Any of Olamide's track? Anyone? Which one? Tó o bá ti gba dáadáa, máa fẹ́ pa ẹ́ o. Okay.
Ó yá wo, wọ́n bẹ rí níbí. Má lọ ṣe bí ọ̀gọ̀lọ̀. Àwọn ọmọ ti ká bọ̀dì. Má lọ lálá yípo. Ó yá jó bí mọ́mì. Ó yá jó bí dádì. Ó yá jó bí olówó. Má lọ jó bí olòṣì.
Okay, thank you. Ládùúrú track Ọlámídé, wáyé tó fi jẹ́ ọmọ tí kábọ̀dì ló rántí?
Kọ́sọ́ jẹ́ pé street item ni Ayọ̀dẹ̀ like.
Street item ni, so ọmọ street lẹ́yìn. Wọ́n dẹ̀ gbà pàdí mi, ó nìyẹn, ó ṣáà nọwọ́ ò nọwọ́ ò nọwọ́, ṣé o lè kọ́ mí ni? O lè kọ́ mí, èwo ló máa kọ? Ó ní kọ́rọ̀ létí.
I no dey dengue, dengue, I no dey post. My baby give me biscuit, I want the sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí, bórùn bá rọ̀, bórùn bá rọ̀ kò ṣe sọ.
Nísòro ẹ bá parí ẹ̀, ibi tó dé yẹn bá parí ẹ̀.
Mélòó mélòó.
Mélòó mélòó la fẹ́ sọ?
Mélòó mélòó lẹ fẹ́ wí? Ọ̀rọ̀ ayé ìjà.
Ọdún, mo fi gbogbo nǹkan tí mo ní nílé ayé, mo fi búra fún ẹ. Mi ò lẹ́lòmíì àfiwọ́ nìkan wò ó. Mo bẹ̀ jọ. Mi ò parọ́ fún ẹ. Fẹ́mi ò bẹ̀ jọ.
Hello. Gbogbo nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn mi ò gbọ́ o. Ó better kó tún sọ kó dá mi lóhùn kó tó di pé mo lọ. Tóró tí ń bí mi nínú gan sán tó sọ yẹn.
Ọdún, mo fẹ́ kó wojú mi, ó tẹ̀tẹ̀ ní bínú sí mi, wojú mi tí kò tiẹ̀ wojú mi náà.
Mo wojú ẹ̀.
Mo fi Nǹkan tí mo ní nílé ayé, mo fi búra fún ẹ.
Mi wojú ẹ̀ sẹ́.
Mi lẹ́lòmíì, mi fi ọmọ yẹn. Okay, ṣé o trust me?
Irọ́ ló máa pa ẹ̀.
Ah,
Mi bá owó èèyàn láyà ẹ̀.
Ó máa mú kan ní.
Mo bá ṣòkòtò tó wọ̀ mi bá níta.
Rárá, rárá, kò kí ṣe.
Mi bá aṣọ tó wọ̀ lọ́rùn, mi bá lẹ́nu ọ̀nà. Ó dẹ̀ ní gbogbo tó ní, ó jà kí ló ní láyé mo fi búra.
Ọdún.
Ṣebí tó ní tó ní tó ní tó ní tó ní lọ yẹn. Ee ẹ ẹ alpha gbójú ẹ bá wọ́n 5,000 fọmọ yìí. Ẹ bá wọ́n 5,000 fọmọ yìí. Bọ́dá ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́, God bless you. Ẹ bá wọ́n 1,000 fún wọn.
DJ Trolex.
Which one is it? The person is not here. Sorry. Akomolu Olúwafẹ́mi. Olúwafẹ́mi.